Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Onímọ̀ lọ́jọ́ kẹsàn-án nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí ṣáájú. Ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti gbé ilẹ̀ Benin àti ilẹ̀ Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Bala Muhammed ti sọ wípé Ààrẹ Muhammadu Buhari ní àánú rẹ̀ máa ń ṣe òun jọjọ nítorí pé kò ní olùrànlọ́wọ́. Àwọn agbébọn lọ ṣe àkọlù sí ilé kọmíṣánná kan, wọ́n sì jí ọmọ àtìyàwó ẹ̀ gbé lọ. Àwọn tó jẹ́ agbébọn ni wọ́n déédéé dábùú ọ̀nà ní òpópónà kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè fi jínigbé. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó àwọn afurasí ajínigbé mẹ́ta. Bákan náà ni wọ́n gba àwọn ohun ìjà olóró tó wà lọ́wọ́ wọn padà. Agbẹjọ́rò Nnamdi Kanu, Ejiofor Ejimakor, ló ti ṣàlàyé wípé Nnamdi Kanu ni yóò tó rí ìtúsílẹ̀ gbà títí ọjọ́ 18 oṣù karùn-ún. Ẹ̀wẹ̀, àwọn ikọ̀ ológun kan ni wọ́n ti gbógun ti àwọn agbésùmọ̀mí ISWAP tí wọ́n sì pa ọ̀gágun wọn. Àwọn ọlọ́pàá ti ṣekú pa agbébọn kan. Bákan náà ni wọ́n gba àwọn ohun ìjà olóró kan padà lọ́wọ́ wọn. Àwọn ọ̀dọ́ kan tí ó ń tiléèwé bọ̀ nílẹ̀ UK ni wọ́n yìnbọn pa kan, táwọn méjì sì fara pa. Lágbọ́n tìròyìn eré ìdárayá, ìròyìn ti fi yé ni pé lórí ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ilẹ̀ Canada àti ikọ̀ ti Super Falcons obìnrin Nàìjíríà, àwọn ikọ̀ ti Canada fi àgbà hàn ikọ̀ ti Super Eagles pẹ̀lú àmì ayò 2-0. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ́ tún wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti bẹ̀rẹ̀ tí ń ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó ti rí ìtúsílẹ̀ gbà lọ́wọ́ ìṣèjọba Benin Republic kúrò nínú ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n fi síná tẹ́lẹ̀ rí. Ó ṣàlàyé wípé ń ṣe ni òun ti wò ó síwájú, wò ó sẹ́yìn pẹ̀lú orílẹ̀-èdè méjèèjì, tó ń sì rí pé ń ṣe ni ilẹ̀ Benin Republic ó ti ń sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ bá àwọn orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé bíi ti Paris. Ó ṣàlàyé pé ilẹ̀ Benin Republic, gbogbo àsìkò tó ń lò ní ọgbà ẹ̀wọ̀n wọn bẹ̀ ló jẹ́ pé iná wọn ò ṣẹ́jú. Bákan náà lòpópónà wọn ló dúró re. Lọ́wọ́ kan náà ló wípé ètò ààbò bẹ̀ mú yányán gan gidi, débi wípé kò sípò ṣẹ̀ṣẹ̀ ń pàdé ọlọ́pàá lérònà tó bá ń rìn lójú ọ̀nà pẹ̀lú pé bóyá ó ní ìkáyàsókè bíi torílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣàlàyé pé ara ń tó ṣokùnfà pípè tó ń pè fún Yorùbá Nation rèé, tó ń ṣe wípé dandanlá ó yẹ káwọn ọmọ Yorùbá kan padà sílé.
Àlẹ́ ń wà iná ọ̀sẹ́jú báyìí, omi ò lọ. Mo á jíjọ́ kan, mo ń paná, mo á sọ fún ọmọ àtàjọ wọn pọ̀ ọmọ yẹn ní Gani, mo ní Gani iná ti lọ ni. Àwọn oníbàbà tó bẹ̀rẹ̀ lẹ paná lálẹ́ àná. Ah, mo rò pé Nàìjíríà mo wà ní. Iná yẹn ò lọ rí, iná yẹn ò ṣẹ́jú rí, ọjọ́ mi lójú. Irú ìjọba bẹ́ẹ̀ kò sẹ́ni kankan. Olórí burúkú ẹ̀dá ni wọ́n sọ pé ìjọba yẹn ò ṣe dáadáa. Bírú nǹkan báyìí máa ń ṣe ẹ̀wọ̀ nísìnyí Nàìjíríà, ẹ̀wọ̀ ìjọ tán ti níná. Bírú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ ńlùwà, irú mi ò lè jáde. Ó fún wọn níná, iná ò lọ. Ó lẹ́nu gbà tó dé nígbà tí yá ibo ní ń ṣèjọba, àìmọ̀ èèyàn ní taba wà lóòótẹ́ òtẹ́ taba sùn sí ní ọ̀lọ́ ẹ̀fọ́n ọmọkùnrin ní ọ̀lọ́ láàrin wákàtí 15 ẹ̀ ní gbòòrò náà. Mo fọlọ́ ń búra fún yín. Ẹ̀ẹ́dẹ̀ ráwọn ọmọ olè tẹ bá sùn lóòótẹ́ ẹ̀ gbọ́dọ̀ sùn taratara láyé ìjọba àtàwọn tàná àjọ ńnà bẹ́ẹ̀ nà ní ọjọ́ yé wa ni. Nígbà náà àwọn landlord wọn máa gbowó lé ọdún 3, wọn máa gbowó lé ọdún 4, kò sí gbogbo yẹn mọ́ta lọ káńsù ẹ̀ ní oṣooṣù làwọn yẹn sanwó lé. Ọ wá sí ọ̀nà fún wọn. Ìlú tó bá níná, ẹ wo iye oríṣiríṣi company tí ó wà bẹ́ẹ̀ tí wọ́n gbélé sẹ́wọ̀n wá nígbà tí ní dáa. Ìlú tó bá ní security, ẹ wo iye àwọn àlejò tó máa wá.
Ẹ wọ́n kan báyẹn, ó fún wọn ná, ó fún wọn security, ó fún wọn lómi. So báwo ni irú nǹkan báyẹn inú àwọn aráàlú ò ṣe ní dùn? Ìjọba dáadáa nìyẹn. Iná wà, omi wà, security wà. Ó tún wá ní kan wá lọ ń build àwọn hotel. Wọ́n pè mí kan ní Tọ́pá, bàbá mọ Tọ́pá náà. Ó ní ó fẹ́ gbé ọjà yẹn kúrò ńbẹ̀. Ó ti lọ build ilẹ̀ fún wọn débi pé àwọn star, bẹ́ẹ̀ ni, five star hotel, àwọn hotel tó da. Ẹ lọ sí investigation ọ̀rọ̀ tí mo sọ fún yìí. Ta ló ti ṣe gbogbo ẹ̀ lẹ̀? Tẹ́yìn bá ti ẹni tó bá ti wá Bẹ̀nẹ̀ tipẹ́, tó bá yẹ pé láyé àwọn ìjọba tàná ló bá wá Bẹ̀nẹ̀, bàbá mi, tó bá wá Bẹ̀nẹ̀ sì yọ sọnù ń gbòòrò ni, èèyàn sọnù ń gbòòrò. Sẹ́rù ìjọba bẹ́ẹ̀ sẹ́yìn ẹnìkan wá lè jáde kó ní òsè dáadáa? Bílù wa bá rí bẹ́ẹ̀, irú wa ò ní jáde.
Bala Muhammed tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Bauchi ló ti ṣàlàyé pé àánú ààrẹ Muhammadu Buhari a sì máa ṣòun lóòrèkóòrè bóun bá wọlé tó ń wẹnu ọkọ́ lórí ìmẹ́ ètò ààbò eléyìí tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà lápè. Ó ṣàlàyé pé àánú ààrẹ Buhari a máa ṣeun nítorí pé kò rí èèyàn kan lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìmẹ́ ètò ààbò eléyìí tó ń filẹ̀ yìí lápè. Ó ṣàlàyé pé ààrẹ Buhari ni òun ṣetán láti kọ́wọ́ tì lẹ́yìn gbígbẹ kẹ́tì fọwọ́rọ́lé kétò ààbò ilẹ̀ Nàìjíríà lè dúró kó sì mú yanyan. Ó wá ṣàlàyé pé pẹ̀lú ìpínlẹ̀ tòun, òun ṣetán pẹ̀lú gbogbo tó bá wà nípa òun láti fi kọ́wọ́ tì lẹ́yìn. Ó sọ ilé lásìkò tí ń pín ọkọ̀ fún àwọn tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ 20 tí ń bẹ ní ìpínlẹ̀ Bauchi. Níbẹ̀ ló ti ṣàlàyé pé àánú ààrẹ Buhari máa ń ṣe lóòrèkóòrè pẹ̀lú ó ṣe jẹ́ ọ̀gágun fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ń ṣe ni ó ń sa gbogbo pa ẹ̀ lóòrèkóòrè wípé kẹ́tù ààbò kò yí dẹ̀ndẹ̀n, àmọ́ tí ohun gbogbo kò tíì bọ́ sípò. Àwọn agbébọn míì tó jẹ́ agbésùnmọ̀mí ni wọ́n tún ya bo ilé kọmíṣánná kan eléyìí tó wà fọ́rọ̀ àyíká nípínlẹ̀ Plateau, Usman Bamayi, ní òwúrọ̀ kùtùkùtù òní, léyìí tó mú kí wọ́n jí ìyàwó àtọmọ rẹ̀ gbé lọ ní ilégbèé wọn tí ń bẹ ní agbègbè Gídínrí ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau. Bamayi ni wọ́n ti ṣàlàyé pé ń ṣe ló tiẹ̀ tún gbìyànjú láti tún díje dupò ààrẹ, díje dupò lọ́dún 2023 sí ipò ilé aṣòfin tí ó ti lọ ṣojú ẹkùn Mangu àti Boko nílé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé ń ṣe ni àwọn agbébọn ọ̀hún tí wọ́n kóra wọn dé lóní kẹ̀tíkẹ̀tí láti bíi aago 2 òru, tí wọ́n sì rẹ̀ sí dàbọn bolẹ̀ nílé kọmíṣánná tó wà fọ́rọ̀ àyíká ọ̀hún kó tó di pé wọ́n jí ìyàwó àti ọmọ rẹ̀ gbé lọ. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Uba Ọ̀gàbà, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lórí bí wọ́n ti jí ìyàwó kọmíṣánná ọ̀hún gbé àti ọmọ ẹ̀, tó sì wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ń fimú fínlẹ̀ láti gbégbèsè kí wọ́n sì dóòlà àwọn tó jẹ́ ìyàwó kọmíṣánná yìí, ìyàwó kọmíṣánná àtọmọ rẹ̀ yìí lọ́wọ́ kan náà, káwọn sì fojú àwọn ẹni bí dánrin lábẹ́ òfin. Bẹ́ẹ̀ bá gbàgbé, lóṣù kejìlá ọdún tó kọjá ni àwọn ajínigbé agbénipa tí wọ́n tún wá jí ẹni tí í ṣe ọba aláyé kan ní Gíndírì tí wọ́n wá jí gbé, ẹni tí í ṣe Charles Mato, léyìí tó jẹ́ pé ó padà wá rí ìdáǹdè gbà lẹ́yìn ọ̀rẹ̀yìn lẹ́yìn ìgbà tí àwọn agbébọn tí wọ́n ti padà gba owó ìtúsílẹ̀ rẹ̀. Àwòrán kan ti wà lóde tó ń ti fídíò kan tí ń ṣàfihàn àwọn tó jẹ́ agbébọn tí wọ́n dì ámọ́ra ogun, àmọ́ tó jẹ́ pé wọ́n dúró sérònà láti lè dúró de ọkọ̀ tí ń kọjá fún ìjínigbé àwọn tí bá ń bẹ nínú ọkọ̀ náà. Èyí gan ló farahàn ní agbègbè kan lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ṣàlàyé pé lójú òpópónà kan ni wọ́n ti rí fídíò kan bí tí ò ju bí oníṣẹ́jú 2 lọ, tí wọ́n sì tún rí àwọn àwòrán eléyìí tí ń ṣàfihàn àwọn tó jẹ́ ajínigbé agbébọn eléyìí tí wọ́n tó bí mélòó kan níye, tí wọ́n sì dúró sí ojú òpópónà ń retí àwọn ọlọ́kọ̀ tí ó kọjá, tí wọ́n yóò sì jí àwọn tó bá kọjá gbé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó ti tó àwọn mẹ́ta kan tó jẹ́ ajínigbé lọ́wọ́ kan náà ni wọ́n tún gba àwọn ìbọn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ wọn léyìí tó jẹ́ AK-47. Èyí gan ló wáyé nípínlẹ̀ Adamawa lásìkò tí ọwọ́ tẹ àwọn afurasí ajínigbé kan eléyìí tí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa gbégbèsè akitiyan lé lórí. Wọ́n ṣàlàyé pé wọ́n gba ìbọn AK-47 mẹ́rin lọ́wọ́ wọn àti ọkọ̀ kan tó jẹ́ ti Corolla. Lọ́wọ́ kan ni wọ́n tún gba owó tí ń lọ sí bíi mílíọ̀nù 1 náírà tó ń ta àwọn àdó olóró, àwọn oògùn, àwọn àtàwọn ohun ìjà olóró míì Eléyìí tí ó ń lọ síbi 200 lọ́wọ́ wọn. Ẹni tí í ṣe DSP Sulaiman Nguroje tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ló fàtẹ̀jáde ọ̀hún sóde, tó sì ṣàlàyé ẹ̀ wípé ńṣe ni ọwọ́ tẹ̀ wọ́n lọ́jọ́ 8 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí léyìí tí í ṣe àná. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ náà ló ti ní kí wọ́n ta àwọn wọ̀nyẹn takọ́sọ́ lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ tí ó túbọ̀ múṣẹ́ ṣe dáadáa lórí ọ̀rọ̀ wọn láti ṣe ìwádìí. Lára àwọn afurasí ọ̀hún ni wọ́n ṣàlàyé pé ń ṣe làwọn máa ń jí àwọn èèyàn gbé, táwọn sì ń kó ìpayà bá àwọn agbègbè kan níjọba ìbílẹ̀ bíi ìjọba ìbílẹ̀ Àríwá Yólà, ìjọba ìbílẹ̀ Gúúsù Yólà àti ìjọba ìbílẹ̀ Gírí àti ìjọba ìbílẹ̀ Fúfóre ní ìpínlẹ̀ ọ̀hún bákan náà. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ agbẹjọ́rò Nnamdi Kanu ló ti ṣàlàyé wípé òun nígbàgbọ́ pé Nnamdi Kanu yóò tó rí ìtúsílẹ̀ títí ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí. Aloy Ejimakor ló jẹ́ agbẹjọ́rò fún Nnamdi Kanu tó jẹ́ adarí ikọ̀ tí ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB, léyìí tí ìgbẹ́jọ́ tí ó wáyé láìpẹ́ yìí, ló ní òun nígbàgbọ́ pé wọn yóò tú sílẹ̀. Ejimakor sọ eléyìí lásìkò tí ń fèsì ọ̀rọ̀ padà sí ara ìgbẹ́jọ́ eléyìí tí ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá tán gbé lánàá, pẹ̀lú bí wọ́n ṣe wọ́gi lé ẹ̀sùn 8 nínú ẹ̀sùn 15 eléyìí tí wọ́n fi kan Nnamdi Kanu lórí ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n wọ́gi lé ní ẹ̀sùn ti ẹlẹ́ẹ̀kẹfà, ẹ̀sùn ti ẹlẹ́ẹ̀keje, ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹjọ, ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹsàn-án, ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹwàá, ẹ̀sùn ẹlẹ́ẹ̀kọkànlá, ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejìlá àti ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹrìnlá. Àwọn ẹ̀sùn míì tí wọ́n sì ń bójú wò lọ́wọ́ ó ní ẹ̀sùn kínní, ẹ̀sùn kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹjọ àti ìkarùndínlógún eléyìí tí wọ́n fi gbé Nnamdi Kanu wípé ń ṣe ni ó ń domi àlàáfíà lúrú tó ń ti ẹ̀sùn ìgbésùnmọ̀mí. Ikọ̀ kan tó jẹ́ ti àwọn ọmọ ológun eléyìí tí wọ́n ń pè ní Multinational Joint Task Force ló ti gbójú agan sí àwọn agbésùnmọ̀mí ti ISWAP débi pé wọ́n ṣekú pa adarí wọn kan tí ń jẹ́ Abubakar Dan Buduma. Ìròyìn fi ni pé wọ́n ṣekú pa ọ̀gágun wọn ọ̀hún lásìkò tí wọ́n lọ yabò wọ́n nípa kànyáká lẹ́kùn Chad eléyìí tí wọ́n farasìkò sí, léyìí tí kò jìnnà sí abúlé Kwalarama ní ìjọba ìbílẹ̀ Marte ní ìpínlẹ̀ Borno, léyìí tí wọ́n ń ṣàlàyé akitiyan iléeṣẹ́ ológun lórí eléyìí. Lọ́wọ́ kan náà, wọ́n ní ọkùnrin ọ̀hún ni ó gba ipò lọ́wọ́ ẹnìkan tó ti jẹ́ adarí wọn náà nígbà kan tó jẹ́ pé wọ́n padà ṣekú pa òun náà ni. Ẹ̀wẹ̀, àwọn tó jẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣekú pa agbébọn kan. Bákan náà ni wọ́n gba ìbọn AK-47 kan tó ń ti àwọn màálù tó tó 50 padà nípínlẹ̀ Katsina. Ìròyìn fi ni pé wọ́n ti gba àwọn màálù bíi 50 padà lásìkò tí àwọn agbébọn eléyìí tí wọ́n wọ bí 40 ní iye tí wọ́n di àmọ́ra ogun ní orí kẹ̀kẹ́ tí wọ́n ń gbé lọ lásìkò tí wọ́n ya bo abúlé kan tí wọ́n ń pè ní abúlé Kágó ní ìjọba ìbílẹ̀ Dutsinma ní ìpínlẹ̀ Katsina. Ìròyìn fi ni pé iléeṣẹ́ ọlọ́pàá ni kò dúró rárá lórí ọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà tí wọ́n gba ìfitónilétí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Gambo Isa, òun ló fi eléyìí léde fóníròyìn tó sì ṣàlàyé akitiyan àṣeyọrí ńláńlá tí wọ́n ṣe lásìkò tí wọ́n ń gbé pẹ́rẹ́gì jàkánná pẹ̀lú àwọn agbébọn náà. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn ti fi yé ni pé ẹni tó ò tí wọ ọmọ 20 ọdún kan, ìyẹn ọmọ ọdún 16 tó jóbìnrin, ni wọ́n ti ṣekú pa ní ilẹ̀ New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà lásìkò tí òun àtàwọn ojúgbà rẹ̀ kan ń bọ̀ láti iléèwé. Àwọn méjì míì tí ò tí wọ ọmọ 20 ọdún ló jẹ́ pé àwọn náà farapa lásìkò tí ọkùnrin kan tó bẹ̀rẹ̀ sí bínú tó sì ń dàbọn bolẹ̀ déédéé yìnbọn lásìkò tóun àtẹnìkan jọ ní èdè àìyedè. Iléeṣẹ́ ọlọ́pàá New York òun ló ṣàlàyé eléyìí wípé ń ṣe ni àwọn ọmọ ọdún ní ọmọ ọdún 16 kan tó jẹ́ obìnrin àti ọmọ ọdún 17 kan farapa lásìkò tí wọ́n ṣekú pa ọmọ ọdún 16 obìnrin kan lásìkò tí wọ́n ń bọ̀ láti iléèwé. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ náà ló ṣàlàyé pé ọwọ́ ò tí ì tó Ẹni tí ó jẹ́ afurasí tó yìnbọn ọ̀hún, àmọ́ CCTV tí ń ká nǹkan sílẹ̀ ti fi irú ẹni yẹn hàn táwọn yóò sì ráwọ́ tó láìpẹ́ láì jìnnà. Lákòótán, lágbọ̀n ìròyìn eré ìdárayá, ilẹ̀ Canada fàgbà hàn ilẹ̀ Nàìjíríà lásìkò tí wọ́n wàá kò pẹ̀lú ikọ̀ tàwọn obìnrin ti Super Falcons ti Nàìjíríà nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ eléyìí tó wáyé lánàá. Ìròyìn fi ni pé àmì ayò 2-0 ni wọ́n fi ṣàgbá akọ ti Super Falcons ti Nàìjíríà, léyìí tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ohun tó lágbára kù díẹ̀ káàtó. Àmọ́ báyìí, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa wákò pẹ̀lú ikọ̀ ti Canada nígbà tó bá di lọ́jọ́ Ajé nínú òdìkejì ìdíje náà eléyìí tí yóò wáyé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Olóyè Sunday Ìgbòho ló ti ṣàlàyé ìfiwéra tá a bá wo ilẹ̀ Nàìjíríà àti Benin Republic. Ẹ tún rí gbọ́ wípé Bala Muhammed ní àánú ààrẹ Buhari ń ṣeun nítorí pé kò lálátìlẹ́yìn. Mo tún mú wá fún yín báwọn agbébọn ṣàkọlù sí kọmíṣánná kan nípínlẹ̀ Plateau tí wọ́n sì jíyàwó àtọmọ rẹ̀ lọ. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn dúró sérònà láti jíyàn gbé lágbègbè kan nílẹ̀ Nàìjíríà. Ìròyìn fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣekú pa, ti ráwọ́ tó àwọn mẹ́ta tó jẹ́ ajínigbé tí wọ́n sì gba àwọn ohun ìjà ogun padà lọ́wọ́ wọn. Ẹ tún rí gbọ́ wípé agbẹjọ́rò Nnamdi Kanu ló ti ní Nnamdi Kanu yóò tó rí ìtúsílẹ̀ gbà láìpẹ́. Ẹ tún rí gbọ́ wípé ikọ̀ àwọn ọmọ ológun kan kojú oró mọ́ ikọ̀ agbésùmọ̀mí ISWAP tí wọ́n sì ṣekú pa adarí wọn àtàwọn míì ní Borno. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ṣekú pa agbébọn kan, wọ́n sì gba ìbọn AK-47 padà tó ń ti àwọn màálù tó wọ 50 ní Katsina. Mo tún mú wá fún yín lágbọ́n tí ròyìn lẹ́ òkèèrè wípé ọmọdébìnrin kan ni wọ́n ṣekú pa tí àwọn méjì míì sì farapa lásìkò tí ẹnìkan dédé dàbọn bolẹ̀ nígbà tí ń fapá jánu. Lágbọ́n tí ròyìn lẹ̀ eré ìdárayá, ẹ tún rí gbọ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ní Nàìjíríà fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Canada nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí wọ́n ti ní àmì ayò 2-0. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà ká tún fìrè pàdé.